Ẹ bá ń share, ẹ bá ń share. Share and love and share, share, share. Ìgbòho Òòṣà is here. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ ìdùnnú, ẹ wo ọmọ alálùbáríkà, ẹ wo ògo ilẹ̀ Yorùbá, ògo gbogbo Áfíríkà tí à ń yẹ, tí à ń yẹ, tí à ń yẹ, tí à ń yẹ. Ìgbòho Òòṣà dé padà. Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, world best, world best. This Koiki Media bring the world closer to your doorstep. This bring the world closer to your doorstep. Today is February. Today is February. Today is February. Today is February. Today is February 2022. 2022. 2024. 2024, mistake. 2024. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Today is 20 February 2022. Ìgbòho Òòṣà! See our boss! See our boss! See our boss! See our boss! See our boss!
Ó dá ti rí ó bàbá dámì. Ìgbòho Òòṣà, kí ló dé? Ó dá ti rí. No be small thing o. Ó dá ti rí. Like like naira, like like naira, like like naira.
Let's follow them. Let's follow them.
Lóde lóde. Òòṣà máa parí. Lóde. Ee, bàbá dámì máa kéré ni. Ìgbòho làwà, Ìgbòho Òòṣà.
Here we are in Igboho now.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Hope you can see everything that's going on.
Ẹ dáa ti rí.
Hope you can see how everything is going on now. Everybody, can you see that?
Ẹ dáa ti
Igboho is live, live and direct. It's coming back. This is Igboho's family house. Can you see that? It's coming back here right now. Very soon. That's lucky àwọn kábíyèsí. Here in here. You see that? Here we are. Family house and see that? Yeah, you see. The love is so much. You see that? The love is too much. You can see that? Wọ́n lọ kí àwọn ọba àwọn olóyè mi. Wọ́n lọ kí wọn náà. Wọ́n padà bọ̀ nílé ńsìn very soon. You can see that?